Abẹ́òkúta. Ẹ ṣé púpọ̀.
Tó ẹ pé nọ́mbà yín fáwọn èèyàn tó ní ẹlòmíì lè fẹ́ gba àmọ̀ràn, ẹlòmíì lè fẹ́ bá yín ní gbólóhùn.
Ó dáa. Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi, gẹ́gẹ́ bí bàbá wa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ti máa ń pè ká fi sí orí afẹ́fẹ́ náà ní 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Ẹ ṣé púpọ̀.
Tọ́ màá mọ̀ wípé ẹ̀yin lè yan wá o, àwa náà sì lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ìfẹ́ wa lẹ́ní tí ẹ fi ń wo Bembeyeke TV. Ẹ má gbàgbé Bembeyeke Comedy. Níbẹ̀ ẹ rẹ́rìn àrín tàkìtì, nítorí pé àwọn nǹkan tó mọ́gbọ́n dání pẹ̀lẹ́kọ̀ọ́ tó ń ṣàgbélárugẹ fún èdè Yorùbá ló kún bẹ̀. Kò mọ síbẹ̀ nìkan, gbogbo àwọn tó ń ṣe onígbọ̀wọ́ ìkànnì Bembeyeke, a mọ rírì yín. Ẹ̀yin tẹ́ ẹ sì ní tẹ́ ń gbé dání, ẹ ṣe.